Kéré o, kékulé gbọ́ kó sọ fún toko. Ẹ mi tiẹ̀ mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ láàrin bàbá wa Aláàfin Ọ̀yọ́ tuntun àti àwọn tán pera wọn ní Muslim. Kì í ṣe Muslim ni wọ́n, wọ́n kàn lúgọ sí abẹ́ Muslim láti máa da ìlú rú ni. Alákọ̀ọ́kọ́, ìyá wa yìí láti Texas, wọ́n ní ká má dárúkọ. Voice note náà ṣe fún mi, àmọ́ wọ́n náà máa ṣe fídíò tásìkò bá tó tá a máa post. Wọ́n ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá wípé kẹ́ máa múra àlejò tuntun sílẹ̀ Yorùbá. Àwọn 876, because wọ́n wá láti different group. Group mẹ́rin ló pè mí wípé tọ́ tó bá ti jẹ́ pé wọ́n fẹ́ máa fi DSS threaten àwọn kábíyèsí wa nílẹ̀ Yorùbá, wípé àwọn ò ní gbà yẹn o, pé ó ti ń bọ́ sí rubbish nìyẹn. Ah, mo fẹ́ ṣe mistake o. Bó ti ń bọ́ sí rubbish ni, pé àwọn kò dẹ̀ fẹ́rú ẹ̀, pé tírú ẹ̀ bá ti lè ṣẹlẹ̀, àwọn 876 people, wọ́n ní àwọn accept láti kúrò nínú Islam ní èdè ọjọ́ tí wọ́n bá ti sọ wípé wọ́n fẹ́ gbé Aláàfin Ọ̀yọ́. Kì í ṣeré o. Kódà ìyá wa yìí sọ̀rọ̀ débi pé wọ́n fẹ́ máa sunkún. Wọ́n ní ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n ní Saheed, àwọn ò gba tèmi tẹ́lẹ̀, pé àwọn máa ń tí bá ti ń bú ẹ̀sìn Islam yẹn, àwọn ò like ẹ̀, pé but àwọn ṣẹ̀ wá ń rí nǹkan tá à ń sọ báyìí ní gẹ́gẹ́ bí òdodo, wípé àwọn ṣẹ̀ṣẹ̀ wá gba àwọn nǹkan tí mo ń sọ yẹn ni nígbà táwọn gbọ́ta Láàfin Ọ̀yọ́ ẹ̀ ni ó surprise àwọn pé ah, tábà tiẹ̀ wá ń pèèyàn lábì fún ara, ó yẹ kó pà fún ẹ̀ mọ́. Ọ̀rọ̀ àwọn people yìí máa ti fẹ́ máa jọ gàtẹ́, kò máa jọ gàtẹ́, ó máa ti fẹ́ máa jọrọ disturbance lóòótọ́. Bẹ́ẹ̀ ṣe lé mùsùlùmí á dá sí, bẹ́ẹ̀ ṣe lé mùsùlùmí á dá sí. Kí ló ṣẹlẹ̀? Ẹ kó ẹ̀sìn Islam lọ Saudi Arabia. Saudi lónìí, Elédùmarè ní òun ò ní dá ìránṣẹ́ kan tó máa yàtọ̀ sí elédè yín. Elédè yín lòun á rán sí yín. Bàbá wa Ọ̀rúnmìlà ní Elédùmarè rán sí ilẹ̀ Yorùbá. Kò rán Muhammadu, kò rán Jésù, wa àmọ́ wọn rí. But àwọn tó wá láti side ọ̀dọ̀ wọn sọ wípé olórí tí wọn ní o, tó bá lẹ́ni tó lè tẹ̀lé wọn o, láwọn èèyàn wa kan ṣe wà pẹ̀lú yín. Kì í ṣe dandan ká wà pẹ̀lú yín, kì í ṣe dandan ká ṣe mùsùlùmí, kì í ṣe dandan ká ṣe Kìrìsìtẹ́nì, kì í ṣe dandan. So ẹni tí ìṣẹ̀ǹbáyé ilẹ̀ bàbá rẹ̀ ò bá sì wù náà, kì í ṣe dandan kó ṣe ìṣèbó ní ìbáyà rẹ̀ ń bẹ̀, kì í ṣe dandan. Àmọ́ nǹkan tó fi sọrí ilẹ̀ wa ó yàtọ̀ sí nǹkan tó fi sọ àwọn orí ilẹ̀ tó kù. Bọ̀ nǹkan tẹ́mi ń wò ni pé tí ilẹ̀ Yorùbá bá lè develop, kò ní sí oko tá máa kó màálù jẹ̀ sí mọ́. Òun ló fa operation sí àwọn people in make ní underground tó sásábẹ́ Islam tí wọ́n ń ṣe. Ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta mi padà bẹ̀rẹ̀ sí ní bú àwọn mùsùlùmí mọ́ tààrà, àmọ́ àwọn Boko Haram, àwọn oníjàgídíjàgan, àwọn oníwàhálà tó wà lára wọn. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé ojú àwọn ìyá wa kan náà ti ń là, torí alájà lẹni tó bá mi sọ̀rọ̀ yìí. Wọ́n ní àwọn ti lọ Mẹ́kà seven times. Wọ́n ní àwọn dẹ̀ rí bọ́ ṣe ń ṣe ní Saudi Arabia, wípé totally bọ́ ṣe ń ṣe ní Saudi Arabia yàtọ̀ sí bí àwọn onímọ̀lé, onímọ̀ jàgídíjàgan, oníwàhálà ṣe ń ṣe nílẹ̀ Yorùbá ń bí. Tẹ́ bá rántí ọmọ wa kan ní bàbá wa, ọmọ wa, akọni wa, kò ní bàjẹ́ fún ẹbà mi, Ìgbòho Òòṣà. Wọ́n ní ká pín Nàìjíríà. Ah, ohun tójú àgbárí tó fi jìn, tójú ọmọdé bá rí, ojú náà máa fọ́ yányán o. Ọ̀rọ̀ yẹn tètè yé mi nígbà tí bàbá yẹn tó make statement, tó make stand yẹn wípé ó yá, ẹja bẹ̀rẹ̀ níbi rally, ẹja ṣe gbá, ẹja ṣàwo, táwọn bàbá wa olóríire Bánjí Akíntóyè àtàwọn ìyá wa lóríṣiríṣi, bàbá wa lóríṣiríṣi tí mi gbọ́dọ̀ máa dárúkọ, ọba ògbóni náà mú kí ẹ kú iṣẹ́ takuntakun, táwọn èèyàn dìde, àtàwọn ọmọ olóríire tó jẹ́ ọ̀dọ́, gbogbo àwọn tó dìde sọ̀rọ̀ Yorùbá Nation, ọmọ olóríire ní gbogbo wọn pátápátá. Kò sọ lórí burúkú ẹ̀dá kan bẹ́ẹ̀. Ẹ gbà bẹ́ẹ̀ bí mo ṣe sọ fún yín, olóríire ọmọ ni wọ́n. Wọn ò ní rámáyé, wọn ò ní sọnù mọ́gbà. Ọmọ wọn ò ní fi ọlá pètàn. Ọmọ gbogbo wa ò ní tọrọ jẹ. Ṣe rí nǹkan tí mo ń sọ lórí ọ̀rọ̀ wọn kọ́ mọ́ṣáláṣí, wọn kọ́ mọ́ṣáláṣí? Tí ẹ̀yin Yorùbá ò bá stop láti máa kọ́ mọ́ṣáláṣí sílẹ̀ Yorùbá, ẹ̀ ń pe ogun ni, ẹ fẹ́ fi ogun ja àrọ́mọdọ́mọ yín ni, torí ó sì ń bọ̀ bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé wọ́n ti wọ palace ńsìn, wọ́n ti ń plan àti sọ pé ọba tó wọ̀ pẹ̀ bí o, àwọn fẹ́ lọ gbé o, ọba Saudi ló jẹ́ o, Mẹ́kà ló jọba sí o. Mi mọ̀ bí tọ́rọ̀ ti jọra wọn tí ìbá ń ṣèkọjá yìí. Mo dẹ̀ wá tún rí òye kan bẹ̀ pé iṣẹ́ rí tíṣẹ̀lẹ̀ ò bá ṣẹlẹ̀ báyìí, ojú gbogbo wa ò ní clear. Ṣe láwọn tó ti ń support wọn tẹ́lẹ̀ gan, ó ti ń sún àwọn náà báyìí pé ah, kò yẹ kọ́rọ̀ rí báyìí. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé afẹ́ kí jùrún lọ ni àbí afẹ́ kí jíjímọ̀ lọ tó wá di wàhálà bẹ́lẹ̀? Ó ti ń sún àwọn náà tó ti lè mú àwọn group yìí wá. Wọ́n náà máa ṣe fídíò fún mi láti make statement. Mo dẹ̀ lẹ́lẹ́yà kan náà lọ́wọ́, èmi àtẹ́lẹ́yà yẹn ń sọ̀rọ̀. Ṣé mo ti ẹ̀ ah n bá ka message ẹ̀ náà jáde? Àmọ́ ohun tá a jọ sọ last ni pé ó ní kẹ́ ẹ mọ́ múra pọ́jọ́ náà ń bọ̀, pé public báyìí ni òun á ti yọ aṣọ tóun fi sójú. Èmi lè má sí níbẹ̀ torí WhatsApp náà kàn tí wọ́n ń bá mi sọ̀rọ̀. Ẹlẹ́yà ni wọ́n nílùú Ìbàdàn. Wọ́n ní public báyìí làwọn á ti yọ dànù, because wọ́n ṣàlàyé ọ̀rọ̀ tó pọ̀ fún mi o, tí mi tí ní sọ níta. Ẹnu oníkàn láti ń gbọ́kàn. Máa gbé live video yẹn lọ́jọ́ tó bá máa ṣẹlẹ̀. A ní àá padà sí iléeṣẹ́ gbogbo ọmọ Yorùbá wọn pátá, àná padà sí iléeṣẹ́, àní padà sí ilé kẹ̀. Ẹrú là ń ṣe látọjọ́ yìí. Tó.
Bá fẹ́ di president, o gbọ́dọ̀ lọ bá wọn Fúlàní. Tó bá fẹ́ di governor, o gbọ́dọ̀ lọ bá wọn Fúlàní. Tó bá bá wọn, agreement ò ní síbẹ̀, tó lóò gbọ́dọ̀ ṣe dáadáa tó bá dórí ipò. Tó bá ṣe dáadáa, problem ni, because àwọn Fúlàní tẹ̀ ń wò wọ́n, wọ́n fẹ́ kí ìlú wa develop. Olórí burúkú ìkan nínú wọn ló message mi ní ọ̀sán, ó ní, "I'm coming to support you, where is your location?" Olórí burúkú aláyé bàjẹ́. Bí a mo sọ fún ẹ pé mò ń tọrọ bára, tó bá fẹ́ help mi, mi l'account number, location mi ló wá ń wá. Tí n bá tiẹ̀ wá ní kó wá location mi náà gan, ṣó lè wá ni? Tí n bá ní kó wá sílé mi, ṣó lè wá ṣá? Mo kàn béèrè ni o. Ṣé mi ẹ gbé ẹ kàn máa wòyàn lọ́la, ẹ̀ máa kàn máa rẹ́rìn. Tí tó bá dé junction tó kan junction ọ̀dọ̀ mi, ò ní fẹ́ wọlé wọn bí ẹ dáa. But ẹ jẹ́ kọ́kọ́ fìyẹn lẹ̀ náà, torí nǹkan tó fẹ́ wá sí lọ́dọ̀ mi mọ́ mi mọ́ ó tiẹ̀ ní fẹ́ wọlé sẹ̀. Kì í ṣọ̀rọ̀ ẹnu, kì í ṣọ̀rọ̀ ẹnu, àmọ́ ìpàdé dọjọ́ òun náà. Torí kí ló ń ṣe yín tẹ́ fi jólẹ̀? Tẹ́sìn bá wù yín ṣe, ẹ ṣe, ẹ fà wọn tó kù lẹ̀ tí ò wù ṣe. Kí ṣe gbogbo èèyàn ló máa ṣe kankan náà. Mi ò lè torí pé ó jẹ́ Christian sí báyìí kí n lè wá fi fọ́ ẹ lórí torí pé ó lọ ṣọ́ọ̀ṣì. Kí ló dé? Ṣógun láyé ni? Torí pé ó lọ mọ́ṣáláṣí, ó lọ kí wọ́n kírun nínú compound mi bíbáyìí. Ọmọ tiler mi tó wá bá mi ṣe tiler, aago 4, ṣágo 4 àbágo 2 bó ṣe lù, ó bọ́ síbi omi mi, ó ṣàlùwàlá, ó dẹ̀ kírun. Ó wá kírun tó wá ní, "Àbọ̀dá, ẹ má bínú." Ọmọ ní à má bínú bá o. Ṣé omu gbóǹbí ni, àbó pààyàn bí, àbó ń ta drug bí? Ó ṣe nǹkan tí ò dáa náà, kò sí nǹkan tó ṣe tó ní mí lára, ṣe bó bẹ́ lọ́hùn ẹni ẹ ò ní problem. But tó bá yẹ pé mùsùlùmí ló nílé tí ẹ kọ̀ gbọ́ lórúkọ Jésù lásán, wàhálà dé. Kí ló ṣe yín? Kí ló ṣẹlẹ̀? Ah, ó ti sún everybody o, ó ti sún everybody. So mo kọ̀ wá make announcement ni. Kálẹ̀ dúpẹ́ lọ́wọ́ lóyè Májàsọ́lá pẹ̀lú gbogbo announcement tó sáré ṣe. Ẹ wo gbogbo àwa ọmọ ọ̀dọ́ Yorùbá pátápátá, ọjọ́ náà ń bọ̀ táwọn ní DSS àbí náà jẹ́ ìtàwọn náà máa collect. Ọjọ́ náà ń bọ̀, ọjọ́ náà ń bọ̀, Yorùbá bọ́ lóko ẹrú, Yorùbá gbòmìnira. Mi ní sọ jù yẹn lọ, àmọ́ ó dàbí pé DSS ò mọṣẹ́ wọn níṣẹ́ mọ́ o. Nǹkan tí ó kàn wọ́n lókùn tí wọ́n fẹ́ máa dá sí. Tó bá ti wá jẹ́ bẹ́ẹ̀, kọ́ tó kógun ja Yorùbá, á better kí Yorùbá náà ṣe kíni, kọ́ tètè dìde. Mi ní sọ ju eléyìí lọ. Ẹni tí ó bá yé ló yé, ẹni tí ó bá yé kò yé náà nìyẹn. Ẹ má ti gbàgbé lẹ́mú Yorùbá, mo wà mí sí nílùú òyìnbó o. Tó bá lẹni tó ń bínú mi, kọ́ mọ tiẹ̀ kúnlé o, kò jù bẹ́ẹ̀ lọ. Àṣẹ́gun.